Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ ẹ bá ti ní àǹfààní láti máa gbọ́ mi, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Àwa la máa wá o, ẹ̀yin náà la máa bá. Ikú báyìí kò ní wá gbéṣe o lọ́lá ṣe Èdùà. Ó ga o, ǹjẹ́ ẹ ti gbọ́? Mo ní kí n gbé yín débẹ̀ ní o. Tinubu, àsìkò Yorùbá ti tó báyìí o. Bẹ́ẹ̀ ni, èyí ni ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí ó jáde wípé àsìkò àwa ọmọ Yorùbá ti tó, àsìkò àti gba òmìnira ilẹ̀ Yorùbá ó ti tó lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí wípé kí ni, àwọn àgbààgbà Yorùbá ti pawọ́pọ̀, wọ́n ti foríkorí o láti lè rí wípé yes, òmìnira dé fún gbogbo ilẹ̀ Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, we need to speak in one voice, tó túmọ̀ sí pé a nílò láti sọ̀rọ̀, ká panupọ̀ sọ̀rọ̀ ní ohùn kan láti fi gba òmìnira yìí, nítorí pé bí bẹ́ẹ̀ kọ́, ṣe rí àwọn aráabí, wọn ò ṣetán láti fún wa, wọn ò ṣetán láti dá wa sílẹ̀, bí kò ṣe pé wọ́n ṣetán láti lò wá bí ẹrú ni o. Ó mà ga o. Ọmọ Yorùbá, ẹ jí o, ẹ jẹ́ ká jí o. Ẹ wo bí Fúlàní ṣe ń pa wá lọ́tùn tó ń pa wá lósì. Síbẹ̀síbẹ̀, a ò dẹ̀, àwọn ìjọba wa ò rí nǹkan kan ṣe sí i. Ṣe rí pé àsìkò àti gba òmìnira wa ti tó báyìí? Àsìkò àti gba òmìnira wa ti tó, nítorí pé lọ́wọ́lọ́wọ́ báyìí, epo ń ṣe ṣégè mẹ́wàá fún àwọn ènìyàn lójú méjèèjì. Àwọn èèyàn ò rẹ́nu fún wọn rí owó fi jẹun mọ́, débi wípé ẹlòmíì fẹ́ tọ́jú ilé ẹ̀ níbo. Pabambarì ibẹ̀ wá ni wípé àti wá jẹun ó ti di ìṣòro, dépòdépò wípé èèyàn fẹ́ ní àkójọ. Ẹ jọ ọdún àwa gan alára gan, a mọ ibi tí ìjọba bàbá Tinubu ń darí wa lọ. Bẹ́ẹ̀ ni, a mọ ibi tí àwọn ìjọba bàbá Tinubu darí wa lọ. Ṣe mọ̀ pé mo sọ tẹ́lẹ̀ wípé àwọn àgbààgbà mẹ́ta kan ti forí korí láti lè rí pé a gba Yorùbá Nation wa? Ìyẹn àwọn àgbààgbà mẹ́ta tí wọ́n forí korí, ìyẹn Hamzat pẹ̀lú bàbá wa olóyè Adéyẹmọ Sunday Ìgbòho Òòṣà, bákan náà pẹ̀lú ògbóǹtarìgì ẹni wa kan tó tún jẹ́ pé ó ṣe kíni, ó jẹ́ ẹnì kẹta fún wọn, nítorí pé kíni, wọ́n ti pawọ́pọ̀ láti rí i pé a gba òmìnira wa, ìyẹn òmìnira ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n gbogbo ọmọ Yorùbá, yálà nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ jẹ́ ká pawọ́pọ̀. Èyí tí a ṣẹrú Fúlàní ti tó, ẹ jẹ́ kó ní kálukú máa lọ ní ìlọ ẹ̀. Kí ló dé? Ah ah, ṣe rí àwọn ará bíi wọn ò ṣetán àti fi wálẹ̀, àwa náà ò ní gbà. Bẹ́ẹ̀ ni o, à ní gbà o, torí bí bẹ́ẹ̀ kọ́, ṣe mọ̀ pé as at early this last month ni wọ́n ṣí àwọn kan wọlé, tó jẹ́ pé dc wọn ò lè give account ẹ̀ wípé bóyá àwọn kinní ni, bóyá àwọn sójà ni, but èyí tí wọ́n wọlé, wọ́n wọlé tán fully ni, with full force, tó dẹ̀ jẹ́ wípé gbogbo wa mọ̀ pé ọgbọ́n àti ṣe kíni, ọgbọ́n àti kó àwọn bandits wọlé again nìyẹn, nítorí pé ọ̀nà àti ọ̀nà àti gbogbo nǹkan tí wọ́n lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn nígbà ayé Goodluck Jonathan, tó dẹ̀ jẹ́ wípé ọgbọ́n yìí ni wọ́n fi gbé àwọn èèyàn wọlé. Àwọn tó kó wọlé ń gbà yẹn lóríṣiríṣi ọ̀nà, lóríṣiríṣi ìlú tó ti lọ kó wọn wá, àwọn ló padà wá di Fúlàní herdsmen, àwọn ló padà wá di Boko Haram, tó jẹ́ pé wọ́n wá ń terrorize náà. Wọ́n ti ṣí àwọn kan jáde o. Ṣé ẹ mọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn bandits yìí, ìyẹn àwọn agbésùmọ̀mí, wọ́n ti ṣetán, wọ́n ti dúró tán fún ìjọba Nàìjíríà wípé àwọn máa gba ìlú lọ́wọ́ wa ni. Nígbà ó ní àwọn máa gba odidi half of Nigeria kí December tó dé, and yet they publish the news out. Kò dẹ̀ sí nǹkan kan tí àwọn ìjọba rí ṣe sí láì ṣe pé wọn ò mọbi tí wọ́n wà. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká pawọ́pọ̀. Yìí tá a ṣẹrú ti tó, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn pé òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó fún wa. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Yálà nílé ni tàbí lẹ́yìn odi ni, níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ jẹ́ kó lọ viral, ẹ jẹ́ kó yé àwọn ènìyàn pé Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá ti ṣetán, a ti ṣetán láti gba òmìnira wa. Of recent ni wọ́n wọlé tí wọ́n wọlé tọ̀ Governor Ṣèyí Mákindé, tó dẹ̀ jẹ́ pé wọ́n pa lára àwọn òṣìṣẹ́ rẹ̀, tó dẹ̀ tún ṣe kíni. Of recent yìí ni, ìyẹn ní ìròyìn àná yìí, tí wọn ò dẹ̀ rí nǹkan kan, tí wọn ò rí nǹkan kan ṣe sí i. Nígbà tó bá ti ń wọlé tọ̀ governor, ẹjọ́ mélòó mélòó làwa èèyàn? Ẹ wo, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, olóyè Adéyẹmọ Sunday, bàbá Ìgbòho ṣàmú kí yín o. Ẹ wo, àsìkò ti tó láti lè dìde. Ẹ jẹ́ ká pahùn pọ̀, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gba òmìnira wa, nítorí pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wo, àsìkò tó èyí táwọn Fúlàní darí wa nílùú yìí, ó ti tó gẹ́. Ẹ jẹ́ ká jí. Ẹ wo, ẹ jẹ́ ká ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn kọ̀ọ̀kan, ẹ já gbọ́n tí wọ́n sọ. Yorùbá Nation, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, no retreat, no surrender. Tí ó bá jẹ́ pé gbogbo ọmọ Yorùbá lè panu pọ̀ ni, kì bá dára, ṣùgbọ́n nítorí wípé àìlè fẹnusọ ṣọ̀kan ni ó ń fa wàhálà. Nǹkan tí ẹni yìí sọ rèé o. Ó ní àìlè fẹnusọ̀kan ló fa wàhálà o, nítorí wípé kí ni? Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá gan ti ṣe kí ni, wọ́n ti panu pọ̀. Gbogbo everybody ti dìde láti lè sọ pé Yorùbá Nation òun la fẹ́. Everybody ti panu pọ̀ láti lè gba òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi like níbikíbi tẹ́ bá wà, ẹ bá mi share o. Ẹ bá mi like, ẹ share, ẹ bá mi tẹ̀ ẹ́ sójú ẹ̀. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn nílẹ̀ lóko lọ́nà pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló ṣe kókó fún wa. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá Nation òun la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká tún ka àwọn àtẹ̀jíṣẹ́ àwọn ẹlòmíràn kankan sí. Yorùbá Nation ni o, Yorùbá Nation, nothing else. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation. Let this country be divided, we are fucking sick and tired. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ kí orílẹ̀-èdè, ẹ jẹ́ kí ó wà ní pínpín, nítorí pé kí ni, ó ti sú wa, a ò ṣe mọ́. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ kó wọ́n mọ̀ pé Yorùbá Nation òun ni a fẹ́. Ẹ máa bá mi kọ sí comment section wípé we want to regain our Yorùbá freedom. Bákan náà, tẹ bá ṣe ń kọ sí comment section, ẹ máa bá mi fi síbẹ̀ pé God bless Yorùbá Nation, God bless my country. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àsìkò ti tó, nítorí pé kí ni, a ò ní ṣọ̀rẹ́ èrò káyọ̀ bó pẹ́ títí onílé àrèlé o. La fi fi àsìkò yìí sọ fún yín pé God bless Yorùbá Nation. La fi sọ pé ó dàbọ̀.